Lẹ́yìn mi.
Èmi ò má padà lẹ́yìn.
Ẹ̀dá mi bèmí ó má padà lẹ́yìn mi.
Èmi ò má padà lẹ́yìn mi.
Orí ló gbàgbé.
Àbá Alábá, Sisi Mary, Mary Adari, Amina, Amina Jatọ, Amina Sufe. Èmi ṣiṣẹ́ ìwọ̀n gbowó sí yóò bá fọ̀rọ̀ lẹ́ẹ̀fọ́ lókì fúrọ̀. Èmi ṣiṣẹ́ ìwọ̀n gbowó sí yóò bá fọ̀rọ̀ lẹ́ẹ̀fọ́ lókì fúrọ̀. Èmi ṣiṣẹ́ ìwọ̀n gbowó sí yóò bá fọ̀rọ̀ lẹ́ẹ̀fọ́ lókì fúrọ̀.
Orí o. N ò mọ bí olórí gbé yan rí o, ń bá lọ yan tèmi. N ò mọ bí Àbẹ̀bí gbé yan rí o, ń bá lọ yan tèmi.
Ibì kan náà láti gbéyàn rí o, kádàrá ò papọ̀ ni. Ibì kan náà láti gbéyàn rí o, àyànmọ́ ò papọ̀ ni. Adéṣẹwà ọmọ ọba, ó sì tún wà lórí ìrònú rẹ̀ yìí ná. Ìwọ tá a bí sílé ọlá tó mú wàrà ọlá dàgbà ló ń ronú tó báyìí.
Àbẹ̀bí, kí ni ò tó rò lọ́rọ̀ mi? Tòótọ́ la bí mi nílé ọlá tí mo tún mọ wàrà ọlá dàgbà. Kí wá láǹfààní ọlá téèyàn bá ní tí ò bá ṣadé orí? Tí ò mọ̀ pé adé orí gan-an náà fi ń pọ́nyàn lé láàrin ìlú. Irú orí wo gan-an lèmi mú wá? Ṣé bí ìwọ ni? Àmọ́ bí ó ń lé ọlá tá a bá jọ ń lọ láàrin ìlú, bọ́kùnrin ṣe ń pè ọ́ lọ́tùn ni wọ́n mọ̀ pè ọ́ lósì. Èmi ò mọ̀ rẹ́ni pè mí. Kí wá láǹfààní ọlá gan-an tí ẹ̀yin ò bá ládé orí?
Adéṣẹwà, òótọ́ ló sọ. Tí wo ò mọ̀ pé kádàrá ti Táyé báyìí, ó mọ̀ yàtọ̀ sí ti Kẹ́hìndé, kò sì sí béwé kan ó sì jábọ́ lára igi tẹ́lẹ́dùà ò ní mọ̀ sí. Ó sì mọ̀ pé Elédùà máa ń ṣe nǹkan tó tọ́ lásìkò tó tọ́ ni. Àdúrà kan ṣoṣo tèmi ò mọ̀ gbà ni pé ká máa dorí wa mú, ká máa bẹ́lẹ̀dàá wa kó pèsè ọkọ gidi, ọkọ ìdùnnú, alálùbáríkà tẹ́ ìjọba ara yín dọjọ́ alẹ́.
Àṣẹ o. Orí mi, ṣàánú mi o. Jẹ́ n rádé orí gidi o tí ó bá mi kalẹ̀.
Ẹ kú àpérò o.
Àgbékẹ́, níbo la wá dá?
Mo ń lọ́dọ̀ bàbá wa tí wà lásán ni.
Ó dáa, àwa náà ó bọ̀ lọ́nà.
Tó ń da ẹ mọ̀ pẹ́ o.
Adéṣẹwà, ọ̀rọ̀ kan sì wá sí mi lọ́kàn o.
Wá sáwọ̀.
Ìbá ní ojáwà náà lọ ọ̀dọ̀ bàbá tiwa làṣà. Gbogbo bó ṣe ń ká gúlúntú yìí, tán bá bọ́ ọ sọ̀rọ̀ tán, ara rẹ̀ ó sì túká, kódà á tún dárayá dáadáa lọ́hùn-ún. Já lọ jẹ, já lọ.
Bàbá,
Já lọ.
Tó bá wí bẹ́ẹ̀.
Já lọ.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún ọ, ilé ayé yìí ó gba sùúrù.
Ẹ kú kalẹ̀ bàbá.
Bó o ní Àgbékẹ́? Àgbékẹ́. Ó ṣe wá pé ọba yìí.
Èmi mo kúkú sáré yàdọ̀ náà ni.
Àgbékẹ́, ohun tí mò ń bá kejì rẹ sọ, òníwọ́ náà dé bá. Ẹ jẹ́ ká ní sùúrù, ká sì dorí wa mú, ká dúró dolúwa. Ẹ má jẹ́ á kánjú o, ṣé ń gbọ́? Tá a bá ní sùúrù, gbogbo tó tá à ń fẹ́ yóò
Ẹ kú kalẹ̀ bàbá.
Ọmọ ọba, kábíyèsí ńkọ́? Ìwà lóde tójú rẹ̀ fàrò báyìí.
Ọ̀rọ̀ ilé ayé yìí náà la rò pọ̀ bàbá.
Kódà òun náà la wá rí yín fún.
Ohun tí mò ń bá àwọn kejì yín sọ náà ni ọ̀rọ̀ ilé ayé yìí ó gba sùúrù. Lótìtọ́ lódodo, òun ni pé ìgbà kan náà ni wọ́n bí Táyé àti Kẹ́hìndé, ṣùgbọ́n orí Táyé kò papọ̀ mọ́ ti Kẹ́hìndé. Ibi tó ń kálukú owó òde a ó dé bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dorí wa mú, ká ké pe Ẹlẹ́dàá. Ìkánjú kò dá nǹkan. Ẹni ó bá dúró tolúwa nìkan, òun ní ó jogún ògo. Ẹ jẹ́ ká gbẹ́kẹ̀ wa lọ́lọ́run. Ẹ ṣe ń rò lèmi náà ń rò ó, ó sì ń domi tútù sí mi lọ́kàn wípé kórí ó gbé wa débi re. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé lọ́jọ́ kan Olúwa ó gbé wa débi gíga.
Àṣẹ.
Torí ibi gíga láyé tiwa.
Àṣẹ ìlú.
Ò sì ní dẹni ilẹ̀.
Àṣẹ.
Àforin dá yín lára yá. Kára yín ò lè yá dáadáa. Àbẹ́ ẹ̀ fẹ́ bẹ́ẹ̀?
A fẹ́ bẹ́ẹ̀, bàbá.
Bẹ́ẹ̀ tí yín.
Ọ̀yá. Orí mi gbè mí, ó má padà lẹ́yìn mi.
Èmi ò má padà lẹ́yìn.
Ẹ̀dá mi gbè mí, ó má padà lẹ́yìn mi.
Èmi ò má padà lẹ́yìn mi.
Orí ló gbàgbé tó fi délé aró.
Èmi ò.
Orí ló gbàlùkò tó fi délẹ̀ osùn.
Èmi ò.
Orí mi gbè mí, ó má padà lẹ́yìn mi.
Èmi ò.
Ah, orí gbé mi débi ayọ̀ mi o.
Orí ìṣẹ̀dá mi gbé mi débi ayọ̀ mi.
Ah, orí gbé mi débi ayọ̀ mi o.
Orí ìṣẹ̀dá mi gbé mi débi ayọ̀ mi.
Má jẹ́ ń ṣiṣẹ́ oníṣẹ́.
Èmi ò.
Má jẹ́ ń sórí olórí.
Àṣẹ.
Má jẹ́ ń ṣiṣẹ́ oníṣẹ́.
Èmi ò.
Má jẹ́ ń sórí olórí.
Àṣẹ.
Ah, orí gbé mi débi ayọ̀ mi o.
Orí ìṣẹ̀dá mi gbé mi débi ayọ̀ mi.
Ah, orí gbé mi débi ayọ̀ mi o.
Orí ìṣẹ̀dá mi gbé mi débi ayọ̀ mi.
Orí mi gbè mí, ó má padà lẹ́yìn mi.
Èmi ò.
Ẹ̀dá mi gbè mí, ó má padà lẹ́yìn mi. Gbè mí o.
Tiwa làṣà o, ibi gíga gíga láyé ta wá, orí ti bá wa ṣe àwa lọ́lọ́run ọba. Ẹni tó rí gbé tádẹ́dá ògbé nílé ayé ń bí, bó ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní rérè jẹ. Tiwa làṣà, má bẹ̀rù, èrè ní tiwa láṣẹ Èdùmàrè.
Ó ṣé, mo dúpẹ́ o, Àjọkẹ́ Adé, ọmọ tèmi nìkan ṣoṣo. Àròyé níṣẹ́ ìbàkà, igbe kíké níṣẹ́ ẹyẹ lóko.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá mi.
Ọ̀rọ̀ ń bá rò má rò fọ́ ẹ̀fọ́ ń bá rò má rò kọ́. Orí mi gbè mí o, ẹ̀dá mi gbè mí.
Àṣẹ Èdùmàrè.
Orí àpérè àtètè gbé ní kò fòrìṣà.
Bẹ́ẹ̀ ni.
Orí là bábọ̀ àbá fòrìṣà sílẹ̀ gbogbo ẹlẹ́gbẹ́ wa.
Ẹ parọ́, ọ̀gá mi.
Mo ní lọ́jọ́ tó rí ń gbé ní o, níbo lòrìṣà á wà?
Bẹ́ẹ̀ ni o.
Orí ló gbé agbé tó fi délé aró, ṣé borí náà ló gbé àlùkò tó fi délẹ̀ oṣù?
Bẹ́ẹ̀ ni o.
Àlórí ló gbé lékelèké tó fi délé ìkẹfun. Oníkórí ó gbé wa débi ire.
Àmín o.
Àjọkẹ́ Adé o, mo ní ó mọ́ gbóhùn ẹnu mi.
Mo ń fi ẹ̀sán ọ̀rọ̀ ọ̀gá mi.
Ó ní kí n dẹni táráyé ń wárí fún o, kí n dènìyàn pàtàkì láwùjọ máa lórí òrun.
Àṣẹ.
Àníkáyé ó mọ̀ ṣe sí ọ sọ̀rọ̀ tèmi tìrẹ àti gbogbo ẹlẹ́gbẹ́ wa.
Àṣẹ o.
Àjọkẹ́ Adé o, àní ó mọ́ gbóhùn ẹnu mi.
Mo ń bọ̀ lọ, ọ̀gá mi.
Mo ní káyé sáré kọjá orí o, káyé sáré kọjá kúnlẹ̀yàn.
Bẹ́ẹ̀ ni.
Torí ìkánjú ò dọ̀là, ohun gbogbo lọ́wọ́ orí ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá mi o.
Àní kúrò lọ́nà káyé ó lè rí mi, Olúwa ò ṣetán tí ó fọlúwa rẹ̀ hàn náà ni.
Òdodo ọ̀rọ̀.
Òótọ́ ní bẹ́ẹ̀ náà ni, èèyàn tó fi kánjú lábẹ́ gbígbóná, irú wọn kì í máa dùn ọbẹ̀ nílé ayé ń bì o.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá mi o.
Àjọkẹ́ Adé, mo ní o mọ̀ fiyè sọ̀rọ̀ ẹnu mi.
Mo ń gbọ́ yín o.
Àní o, orí mi gbè mí o, ẹ̀dá mi gbè mí.
Àṣẹ o.
Ẹni tó kánjú jayé, dandan ni kó kánjú lọ sálá kejì.
Bẹ́ẹ̀ ni o.
Ìbùkún Olúwa ní mú ní ìlà láì ṣe làálàá, ṣé bí ìwé mímọ́ onígbàgbọ́ sọ fún gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹgbẹ́ Tiwa Làṣà, ẹ mọ́ gbóhùn ẹnu mi. Àní gbogbo olólùfẹ́ Tiwa Làṣà, ẹ yá mi létí inú yín.
À ń bọ̀ lọ, ọ̀gá mi.
Àròkàn ní fẹ́kùn àsùn dá wa. Ẹni tó sọ̀rọ̀ tọ́mọ aráyé gbóṣùbà fún lọ́jọ́ òní, ẹni kó má yọ̀ láyọ̀ jù. Torí ó àní ó ìgbà Kan ò lólé ayé gbogbogbò ẹlẹgbẹ́ wa, ó lè dọ̀la káyé ó tún ṣe sí ọ̀ sọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀dá tọrọ rẹ̀ ó sì já mọ́ nǹkan kan lọ́jọ́ òní, mo ní kó mọ̀ rora rẹ̀ pin, ó dúró tolúwa. Nínú ìgbìyànjú ẹni tó dúró tolúwa kò ní jogún òfo. Ó ní bó pẹ́ títí ayé ń bọ̀ wá gbàmọ̀ràn lọ́dọ̀ irú ẹni bẹ́ẹ̀ bó dọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Tiwa láṣẹ mọ́ gbóhùn ẹnu mi.
À ń
Ayé ò fẹ́ ká kú, bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ ká jẹ́nìyàn.
Bẹ́ẹ̀ ni o.
Ènìyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́. Àfi ká dúró tolúwa ká lè débi gíga. Ibi gíga láàyè tèmi tìrẹ láṣẹ Elédùmarè ọba Olúwa.
Bẹ́ẹ̀ ni o. Àṣẹ o.
Tiwa láṣà náà rèé o, gbogbo ẹlẹgbẹ́ wa, òótọ́ ní bẹ́ẹ̀ náà ní kórí ó gbé wa débi gíga.
Àṣẹ o.
Orí gbé mi débi ayọ̀ mi o.
Orí ìṣẹ̀dá mi gbé mi débi ayọ̀ mi.
Orí mi gbè mí ó má padà lẹ́yìn mi.
Èmi ò má padà lẹ́yìn.
Ẹ̀dá mi gbè mí ó má padà lẹ́yìn mi.